Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ti èṣù ta ló kọ́ pọ̀ ń bẹ́ẹ̀ nínú ọkùnrin àti obìnrin? Ta ló máa ń password fóònù ẹ̀? Ta ló máa ń fi fóònù sábẹ́ pillow sùn? Ta ló máa ń ná hòtẹ́ẹ̀lì jù? Ta ló máa ń ṣàgbèrè jù? Ta ló máa ń mutí jù? Ta ló máa ń lọ party jù? Òkè nínú ọkùnrin àti obìnrin, ta ló dúdú ń ṣògùn owó jù? Ọkùnrin ni àbóbìnrin? Mi ò gbọ́. Òkè nínú ọkùnrin àti obìnrin, ta lọ́lọ́run fẹ́ràn jù? Mi ò gbọ́. Inú ọkùnrin àti obìnrin, ta ló máa ń lo eyeshadow? Ta ló máa ń lo eyelashes? Ta ló fẹ́ràn iPhone jù? Ta ló yẹ kó lo hypertension? Ẹ̀yin náà lẹ́nu ló kan tó kù.
Àpé ẹ̀rọ ẹ̀ṣọ́ báyìí, nínú ọkùnrin àti obìnrin, ta ló yẹ kọ́kọ́ kú? Máa lọ́kùnrin ni ọ̀dọ́ ṣé ọkùnrin dáhùn ni ẹ̀wọ̀n tó bá ní kó máa mọ́wọ́ fún wa ńkọ́? Bàbá ni lọ bá dádì ẹ̀ ọlọ́mọ àjọ wọn lọ tẹ́tí gbọ́. A ní fi àsìkò yìí ká fi gbára wa lásìkò bó ṣe rí náà òun ẹ̀gbọ́n yẹn. Ọ̀dà last question, ẹgbọ́n nínú ọkùnrin àti obìnrin, ta ló ṣe ṣìnà jù? Ní ìgbà ọkùnrin ló tún ṣe ṣìnà jù. Ẹjọ́, ta ni wọ́n bá ṣe ṣìnà? Ẹ dáhùn question yẹn. Ẹ ní dáhùn. Ọkùnrin ló ṣe ṣìnà jù. Ta ni wọ́n bá ṣe ṣìnà? Ọkùnrin. Ẹ mo fi àsìkò yìí kí MC Magọ́jà, àwọn náà wà lára àwọn ṣe wọlé dé, MC Emmanuel láti NTBH. Gbogbo ẹ̀yẹ MC náà wà bí mi ní fẹ́ ká dá bàbá dúró. MC Àríyá sáré jáde, ẹ sáré fún mi ní seconds máa wá sí mi o, kò sí minute mọ́. Bàbá, ẹ jọ.
Yes. Dáadáa tí wọ́n mẹ́ta gbọ́ dáadáa, ìwọ̀nba tó kù bí ọdún yìí parí, abiyamọ tó ní fọwọ́ gbọ́mọ sí pàtàkì lákọ̀ọ́kọ́ lọ́rọ̀ ọba. Bẹ́ẹ̀ ni, ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́, shake ẹ̀, sọ pé you are welcome to our midst. Sọ pé mo rí ẹ lọ́dún ìmàrí ẹ lọ́dún tó ń bọ̀. Bọ̀ lọ́wọ́ dáadáa, bọ̀ lọ́wọ́ dáadáa, shake ẹ̀ dáadáa, sọ pé mo rí ẹ lọ́dún ìmàrí ẹ lọ́dún tó ń bọ̀. Fóònù tó wà lọ́wọ́ ẹ, ọ̀yá pàrọ̀ fóònù ẹ̀, gbá títí ẹ̀ kó gbá títí ẹ̀. Fún tiẹ̀ kó gbá títí ẹ̀. Tó yẹ pé iPhone 14 ló ń lò fún o bá gba pálásà àpò Nokia, bẹ́ẹ̀ ni máa mú lọ́lé. Bẹ́ẹ̀ ni àsìkò gift la wà. Bẹ́ẹ̀ ni àsìkò tá a wà yìí, àsìkò tìtì ẹ̀ December la wà. Tí wọ́n bá ta Jésù lọ́rẹ́ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni ẹ tó bá níyàwó kó níyàwó ẹ̀ mú dáadáa, ọ̀lẹ́ máa múyàwó níyàwó lọ́lé o, àsìkò gift la wà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni kọ́nà máa ṣàánú wa. Dáadáa tí wọ́n mi máa gbọ́ dáadáa. Bí mo ṣe rí yìí, àsùnwìn kọ́nà fẹ́ dàbí ní president Nàìjíríà, president ò máa jọ. Kí lẹ wí? Ẹjọ́ Buhari. Mọ́mí ni mo jọ Buhari, ẹjọ́ Buhari. Ẹ wá wò mí dáadáa bí mo ṣe rí. Àsùnwìn kọ́nà fẹ́ dàbí ní ẹranko, irú ẹranko wo lẹ́kọ̀ọ́ máa pè mí? Kí lẹ pé? Ọlọ́dẹ ní jàpá. Kí lẹ pé? Mi ò gbọ́. Ọlọ́dẹ ń gòrílà mọ́mí. Ẹ wá wò mí dáadáa bí mo ṣe rí. Àsùnwìn pé mo jẹ́ òṣèré orí ìtàgé, àwọn tó bá ṣe fíìmù Yorùbá, ta ni mo jọ? Ẹ jọ Jẹ̀bú. Ẹ jọ Sọ́yẹ̀rì. Mi ò gbọ́. Mọ́mí, ta ni mo jọ mà? Ẹ jọ Jẹ̀bú. Ẹ wá wò mí dáadáa, àwọn kan tó jàgbá kò bẹ́ẹ̀, ẹ jàgbá kò. Ẹ wò mí dáadáa bí mo ṣe rí. Àsùnwìn kọ́lọ́ fẹ́ dá mi ní mọ́tò tó máa ń wà, ní mọ́tò wọlé kọ́ máa pè mí. Kí lẹ pé? Ọlọ́dẹ jàpá adákóró pé. Mi ò gbọ́rú ẹ̀rí. Ẹ wá wò mí dáadáa bí mo ṣe rí. Àsùnwìn pé mo jẹ́ ilẹ̀, ibo lẹ kọ́kọ́ mi sí? Mi ò gbọ́. Mi ò gbọ́. Wàá.
Kọ́ sí tọ̀. Mi ò gbọ́dọ̀ dì. Owó dé.
Sọ pé nǹkan kan ṣẹlẹ̀ ní ìsìnkú wọn máa fi náwó. Ọwọ́ òpin kí ni mo lè ṣe fún yín o? Ọwọ́ òpin, ah, all these people, they are very very well, they are very strong, they don't want to give up, they don't want to spend money. Bó ṣe lọ́jọ́ kan ìyẹn, ọkọ̀ wo ni ọkọ̀ rẹ̀ pé ẹ̀yọ́ máa jọ bí náà, ẹ̀yọ́ máa jọ bí o. Gbogbo wọn dá wọn ní o. Ẹnì mọ̀ fáwọn alàgbà ẹ̀ mọ̀ pé wọ́n á ṣe náà. Ó ní á ẹ̀mí ọ. Ó ní ẹ̀mí ọmọ kan wà, ó fẹ́ jáde aeroplane tí ò ní kó ló fẹ́ já báyìí. Ẹ̀mí ọmọ náà ti wà lórí omi báyìí. Ó rà ó di kó ó kú kó sí. Ní gbogbo àwọn ọmọ ìjọba sá àwọn obìnrin, God bless you, ẹ̀yin ìyá wa. Ẹ̀yin obìnrin tó wà bí ẹ bá mi pàtẹ́wọ́ fúnra yín. Ṣé ẹ̀tún lè.
Ẹ jẹ́ á gbàdúrà. A gbé ọ̀gá òṣè Olúwa gbọ́ ọpẹ́ wa. A gbé ọ̀gá ẹṣẹ́ ọlọ́ba. Ọlọ́pẹ́ wa ìṣàkóso òní láti bẹ̀rẹ̀ àti àárín padà dúpẹ́ pé ó bá ṣàkóso títí dé òkun. Olóòṣè Olúwa gba ìyẹn wa. Fún àánú ìrìnàjò ní wíwá àti pé ní pípadà sílé ó fún aláàánú ìrìnàjò ṣé Olúwa gba ìyẹn wa. Olúwa gba ìṣàkóso gbogbo ìpinnu Sátánì lórí ọjọ́ òní lórí gbogbo ènìyàn, Olúwa sọ di asán. Bí ẹ ti fi ayọ̀ wá, ó fàyọ̀ padà sílé. Àwọn abẹ̀sán ẹ̀jẹ̀ lórí ìrìnàjò kó lọ́wọ́ kó ba ìmọ̀ wọn jẹ́. Ìmọ́lẹ̀ ńlá kó tàn yín ká. Ògo Ọlọ́run kó farahàn ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ṣe àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé bàbá wa, ẹ ṣé gan. Mr. Bright túbọ̀ alẹ́ àwọn náà máa bá aṣọ oríkì bàbá. Ibi tí ẹ bá wà, ẹ jáde kẹ́ ẹ tètè jẹ́ ká ṣe é pápá wà láàrin ìṣẹ́jú 5 sí 7 kí ẹ fi bá a ṣe oríkì bàbá. Tẹ́lẹ̀ ẹ bá dìlé mi, èmi gan máa ṣe oríkì náà. Ẹni yẹn ti dé à ọ̀nà láì kéèyàn tètè kó jára mọ́ṣẹ̀.
Àgbẹ̀kú mo ṣèdárò àrò. Àlùkò kú mo ṣèdárò sùn. Lékelèké kú mo ṣèdárò ẹ̀fún. Pa David Olúwaṣùgbòmí kú. Mo ṣèdárò ẹni rere. Mo ṣèdárò bàbá dáadáa tó lọ. Ọjọ́ ńlá lọ́jọ́ eriwó. Àjànàkú sùn bí òkè. Agbẹ́gẹ́gẹ́gẹ́ ó dọ̀nà alákejì. Ikú tó pọlọgbọ́n tòun tọgbọ́n. Ó kò nímọ̀ tòun tìmọ̀. Ó kò lóye tòun tòye. Ikú tó pa bírí abírí kú. Ikú pa bìrì abìrì rọ̀rùn alákejì. Ikú tó pa babaláwo bí ẹni tí ò mọ́fà. Ó kò níṣègùn bí ẹni tí ò nímọ̀ jàre. Ẹ wá wé mi, ta lọ̀rẹ́ ẹkú tí kò lè pa? Kọ́ba mi aláwùrà bí kó jọjọ́ jìnnà síra wọn. Ikú ò ṣe tán, ikú ò ṣe tán o. Pa David Olúwaṣùjùbọ̀mí Ọmọ́táyọ̀, bó o bá dọ́rùn oṣù ọ̀run rẹ, bó o bá dọ́rùn oṣù ọ̀run rẹ, òun ọba ń jẹ ni o máa bá wọn jẹ. Bó o bá dọ́rùn oṣù ọ̀run rẹ, òun ọba mu ni o máa bá wọn mu. Ọmọ wọn ní Jẹ̀bú Ìmọ̀sàn, ọmọ wọn Jẹ̀bú Ìmọ̀sàn tó fi dé Jẹ̀bú Òde. Ọmọ alágẹmọ 16, olówó sílẹ̀ lẹ́yìn ó jáde. Kékeré Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni. Ọmọ apẹ̀lọ́lá, ọmọ aké nínú igbó kẹrù ògbèrò ọ̀nà ọjàre, ọmọ akówá arọ́, ọmọ aṣàlẹ̀jẹ̀jẹ̀ bí ẹni tí òrùbìnrin rí, bí ogún, bí ogún, bí ogún, bí ọgbọ̀n ó bẹ́ lé wọn. Ọmọ ìlúkú mẹ́tẹ́mẹ́tẹ́, ọmọ ìmọ́lẹ̀ afẹ́lẹ́jà. Bó o bá dọ́rùn oṣù ọ̀run rẹ, bó o bá dọ́rùn oṣù ọ̀run rẹ, bó o bá dọ́rùn oṣù ọ̀run rẹ. Bàbá Mary Bádéjọ, aya Prince Jerry Arabian, Prince Jerry Arabian, súnmọ́ mi níbí, mi ò lákòókò tó pọ̀. Wàá fọ́ mi lówó oríkì àná rẹ. Prince Jerry Arabian, ọmọ Bádéjọ.
Prince Jerry Arabian, ọmọ Bádéjọ láti ìlú California, ẹkùn olówó orí ọkọ Queen Mary Alfred, mo kí ọ kí ọ. Pa David Olúwaṣùjúbò, bó o bá dọ́run oṣù ọ̀hún rẹ. Bàbá Abájókòó Felicia Ọmọ́táyọ̀, bàbá Olújídé Ọmọ́táyọ̀, bàbá Olúwayẹmisí Ọ̀nàbánjọ, bàbá Abọ́sẹ̀dé Ògúntómi, bàbá Olúdáre Ọmọ́táyọ̀, bàbá Olúdayọ̀ Ọmọ́táyọ̀, bàbá Olúfisáyọ̀ Ògúnyẹmí, bàbá Olúfẹ́mi Ọmọ́táyọ̀, bàbá Olúfẹ́mi Ògúntómi. Bó o bá dọ́run oṣù ọ̀hún rẹ, bó o bá dọ́run oṣù ọ̀hún rẹ, bó o bá dọ́run oṣù ọ̀hún rẹ, ìpàdé tún di lọ́rùn ńlẹ́sẹ̀ olùgbàlà. Wọ́n bá wá ń pẹ́ ta ló forí ewì dédé ẹbí ajé akéwì ni ìyẹ̀wò ọ̀gbìn mi, ọmọ ọlọ́fà máa jọ̀mọ́ abiṣu tó kọ ìjàgàdá títí lóró tọ́fà. Ìjà kan ìjà kan tí wọ́n ń jà lọ́fà, wọ́n ń kó sojú ta ni, wọ́n ń kó sojú ebè, wọ́n ń kó sojú kóró ní oko. Èmi gan lọmọ láàárẹ̀ ọmọkùnrin rẹ ìkó gbọdọ̀ jùkọ́ lọ́fà níbi ọlálọ́mí ikọ̀ gbajúkọ̀ iṣu á máa tún yàgbá ní oko. Èmi gangan, èmi gangan lọmọ bàjẹ́ bá kó àtàlà lọ ẹ̀gbá nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi gan lọmọ erin jogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé kò sóhun tó.
So, madam akin káàbọ̀. Ẹ bẹ ẹ jẹ́ ká lọ. Ẹ̀yin Ìjẹ̀bú dà? Ìjẹ̀bú o, ẹ rí Ìjẹ̀bú o. Àwọn èèyàn òpònú èèyàn akọ̀dẹ̀nìyàn ní sọ pé Ìjẹ̀bú o lóríkì. Ẹ mo ní mo moríkì tẹ̀yìn orí wọn ní bọ́bá wù Jẹ̀bú. Àwọn náà ní wíníwíní. Ẹ̀rí bọ́bá wù Jẹ̀bú àwọn náà ní wíníwíní. Àní bọ́bá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọ́gbọ́n àgẹ̀mọ́. Sẹ́yìn lọ́mọ alágẹ̀mọ́ abẹ́yìn tó rí kún kúkú mẹ́kún wọ́pọ̀ bá rí bàbá yín ló mẹ́kún wọ́pọ̀ rẹ̀ mọ́. Àfijù Jẹ̀bú ti fọkọ rẹ̀ jápé náà. Ẹ̀yin lọ́mọ amọ̀rẹ́ yẹn táwọn orókò orókò tẹ́ ẹ̀yẹ sì ti fò lọ. Ṣé kí n máa lọ rí àbí kí n dúró? Lélé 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 tára orókun tára òfin òyìnbó tó dé, òyìnbó wá dé, owó wọn á pọ̀ sí i. Wọ́n fi sọ pé ìtọ́jà ìfowó. Tó bá jẹ́ pé tòótọ́ ni o, kò yẹ kí n tí parí ọ̀rọ̀ mi tẹ́lẹ̀ máa dìde dé bíbá. Ọmọ Ìjẹ̀bú o, ẹ wá bẹ́ wá. Ọmọ Ìjẹ̀bú.
Bàbá ń cover area náà yẹ.
Ọmọ Ìjẹ̀bú tó wà bí. Ọmọ Ìjẹ̀bú ti wà, ókè mò ń bọ̀. Bí Ìjẹ̀bú ni màámi, màámi, orí yín wà ń bẹ̀, vibrator màmá. Ẹ̀yin lẹ́sẹ̀ mi lọ́wọ́ ń bíbá ilé nì, màámi, ọdún tuntun la fẹ́ bọ́ sí ẹ̀ ní fọwọ́ yín, ọwọ́ tẹ́ fi fún mi lówó ẹ̀ ní fi gbọ́ ọmọ sí láṣọ náà. Bàbá Délé Táíwò, bàbá fine láti ilẹ̀, bàbá kí ló ṣẹlẹ̀? Abeg make you leave this thing for boys now. Bàbá, you don't want to hold again. I like this guy dey hear Dele Taiwo, Dele Taiwo, you play like this. I come meet you now. Yorùbá máa sọ pé ọ̀nà lọkùnrin máa ṣe kí ni ló máa bọ́kùnrin. You see the baba, I respect sir. Ẹ ó dà. Èmi lè kí àwọn kí máa gbowó lọ́wọ́ kòkò possible. Máa kí màá mi ní dọ́dọ̀ bá mi. Ah, bá mi. Ah, ẹ ò rí. Alágbe tó dálágbe lówó, orí ẹ wà ń bẹ̀. Fílẹ̀. Bàbá o. Ẹ̀hẹ́, aṣíwájú wọn. So bí a ṣe ń lọ níbi tí a dé àti ibi tí a ti bọ̀, ẹ rí pé mo ní igi kò kí n dákó ṣe, àwọn èèyàn mi wà níbí. Ẹ bọ̀ nínú program ọwọ́ mi, gbogbo nǹkan pátá ló ní ìgbà tí àsìkò rẹ̀, ó ní bí a ṣe máa ń ṣe é. Ẹ jẹ́ ká ṣe é ní pápápá. Bí a ṣe ń ṣe nílẹ̀ pápá. We welcome everybody, a kí gbogbo yín pátápátá, a kí ọkùnrin, a kí obìnrin. Lẹ́yìn ìgbà tá a ti ṣe welcome fún gbogbo yín pé ẹ káàbọ̀ síbi òkú bàbá wa late Pa David, ọmọ rere ló máa gbẹ̀yẹ ní kọ̀ọ̀kan wa. Ní báyìí, a ó fi àdúrà, a ó fi bẹ̀rẹ̀ gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe. Ṣé mọ̀ pé àdúrà nígbà agbára kọ́? Gbogbo tó bá dára ó ṣe kí ni? Ó fi àdúrà. Gbogbo nǹkan tó bá.
Jọ, ẹ dákẹ́, ẹ jọ. Ẹ tí ká ṣe fẹ́ mi. Ẹ mi ì fẹ́ dárúkọ ẹnì kankan torí mo mọ̀ páwọn wòlíì pọ̀ ń bí, mo mọ̀ páwọn spiritual mother náà pọ̀, àwọn spiritual fathers, àwọn spiritual mothers wọ́n pọ̀ bí báyìí. Ẹ jọ, ẹ jọ, ẹ.
Ẹ̀yin lọ́mọ ajíbọ́sì, ọmọ sunkún gbàdé báyìí sí o. Kò sí ẹ̀gbá ń bí.
Wọ́n á sí bí torí bá wú ọ̀yẹ̀kẹ̀ jáde kẹsàn pé àwọn wá o ṣe wá bẹ́ẹ̀ wá. Ẹ̀yin ìjẹ̀bú alárẹ̀ ńkọ́ ọ̀rẹ́ wa àti torí pé wọ́n kọ́ fún mi láti ọ̀sẹ̀ wọn láti wò wọ́n kọ́ ìlú ẹ̀jẹ̀ àlọ́sọ́dọ̀ jù ẹ̀yin ìjẹ̀bú tó wà ní ńkọ́.
Ológo, ẹ bá mi fún aṣíwájú gentleman Délé Táíwò ní àtẹ́wọ́. Ẹ bá mi fún wa ní àtẹ́wọ́. God bless you.
Ẹ ṣe jàre ẹ̀gbọ́n mi. You are welcome, sir. Bàbá o, ẹ káàbọ̀. Thank you, sir. You welcome. Ẹ lè pàtẹ́wọ́ ni ẹ ṣáà tí máa jẹun. Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Ẹ bá ní ká kú ẹ bẹ́ẹ̀ sí.
Aha. Ẹ ṣe tànà bí náà, ẹ má rò ní apá kan dápá kan sí o. Ẹ
Ibi bẹ̀rẹ̀ gan kò sí èsì níbà yìí. Èsì ò kọ́ bá mi báyìí.
Ẹ kú ìjókòó gbogbo ní. Ìgbà tá a ti ń sọ Yorùbá ní ìsìn ìtẹ́gbọ́. Ṣé ká sọ ìgbà àbí kí n sọ nǹkan mi ìtẹ́gbọ́ ni? Ok, ṣe bú mọ́? Àdìṣẹ́ bú mọ́? Tẹ́ ẹ bá gbédè, tẹ́ ẹ gbọ́ Yorùbá, ẹ ṣáà máa gbẹ́ náà. Ẹ bú mọ́? Kí ló ń jẹ́ mọ́? Ah, imagine, ọmọ Yorùbá F9. Wọ́n ní tàbá débi iṣẹ́ ṣíṣe là á ṣe. Ẹ orúkọ tèmi ni Wàsíù Bámidélé. Ọba mọ̀pẹ́ ni mí, onílòrò, ọmọ ọlọ́ba àfẹ̀dún, ọmọ ayé kíní bọ̀mọ lẹ́nu ọmọ ọba tí pamọ́ rẹ̀ wò. Wọ́n ní sáró ń bẹ lóṣogbo lóṣogbo.
That's my big sister. Ẹ ra mà.
Ó ti pẹ́ tí wá sí ìlú.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube.